Mo ní ẹ má fàwọ̀ ẹni kúrú ṣàwọ̀ ẹni gùn, tẹ́ ẹ bá fàwọ̀ ẹni kúrú ṣàwọ̀ ẹni gùn, àwọ̀ á máa ya. Òṣòkè, má jẹ́ kífẹ́ tí á dòrùn òwúrọ̀ tí ìpẹ́ fi wọ̀. Má jẹ́ kó rin ìfẹ́ wá dòṣùmàrè tí èdágbére tí fi wọ̀ọ̀kùn. Ògúnná gbòǹgbò, ògúnná gbòǹgbò, bíná jó títí wọn á ní ẹbomi pa. Bójú ò bá dàrọ̀dá wọn á ní ẹgbẹ́ gbàrà dànù. Yèèpẹ̀lẹ̀ ní òlóǹkà ní òní títọ́ aráyé akúkú máa fáwọn orí bínú bí wọn. Ìfẹ́ tí á datẹ́gùn ẹni yóò mú jí ó bolúkòso wọ̀yá àjà. Ọmọge bó ò bá jẹ́ mi ní ìwò ẹnìkan ò rélé lálẹ́ yìí. Ará ilé ẹyọ̀ kùsù sáré ìlú òṣèré wọ̀. Ará ilé ẹmú tètè ẹnìkan ò rélé lálẹ́ yìí. Ọmọge ẹrù ìfẹ́ tí mo kó jọ yóò gbọdọ̀ tún bá fẹ́fẹ́ lọ. Nítorí àyà rẹ lójúbọ èmi lábọ́ rẹ̀. Ìwọ ni gúdẹ èmi lolùwọ̀. Ìwọ ni tàgé èmi lòkòtò ìyá àlù ló gbé abẹ́jẹ́ ń fi kọ̀ǹgọ́ pẹ̀lú ọ̀rọ̀ jáde. Ọmọge bó o bá jẹ́ mi ní òun lè forí ọká fọ́kọ mo máa fẹ́ wọ́n ṣọ̀ṣọ̀ ṣẹ ní ìbùsùn. Mo lè ta àmọ̀tẹ́kùn pa. Ọmọge mo lóò bá rẹ́rìn wò káwọn òṣàrí bàràdà mo ní oró ojú fẹ́rí kí wọ́n rí dábìrà. Ìran bàbá tí a lọ mọ aṣaya gẹ̀gẹ̀ bí ẹni òróbì ń rí. Mo ṣe bí ìran bàbá tí a pàtẹ eré ṣàṣà lè bomi dánwò. Ìran yeye tí ní àpàtẹ ọmọ lọ́jà lè bẹ bàbá tí a wọ́ ọmọge ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀ kíkì kó jáwọ́. Báwọn kan wà tí wọ́n ń pèlò ọ̀rọ̀, báwọn kan wà tí wọ́n ń pèlò èdè. Mo ní ṣó wá wò kó fẹ́ jọ tolóbùrò ń gbó ni. Ó jẹ ní ọjọ́ mi jẹ́ ń járọ̀ fèrè ń bẹ lójúbọ ọkàn mi tá tún lè fọ́n bí òṣè wọn. Wò ó bó bá jẹ́ mi ní òun lè tàtàrí sásàlá òkè méjì òun àkàbà méjì láti bọ́ rásálà lájà rásálà kò sóhun ó kà mọ̀mọ́ fẹ́ ní abá nífẹ̀ẹ́. Bàbá Bolúwẹ̀rí ó tún lè fọ̀kàsà jíǹkí ìfẹ́ wa. Bàbá Bolúwàdé aléfáwọ́ àmọ̀tẹ́kùn gbẹ́kẹ̀lé ìwọ ní labalábá mi fíofío tí ò bọ̀rọ̀ bàlẹ́gùn. Ìwọ lòdù fọ́ ni tí ń fún gbogbo orúkọ ni tí ìyá sọ mí. Ìtura ẹ̀yìn lọ́mọ afẹ̀yìn ṣẹ̀ṣọ́ ọmọ àfẹ̀yẹ tó fi ṣe orúkọ rẹ̀ lábìwà pẹ̀lú àfọjọ́ gbogbo dára bí egbin. Ẹ̀gbàrá sunwọ̀n títí a rí ọwọ́. Ọmọge rọ̀gbọ̀rọ̀ kan sunwọ̀n títí a pé àfiṣaya. Ọmọge rọ̀gbọ̀rọ̀ kan sunwọ̀n títí a pé àfiṣayé Èdùmàrè ta mí lọ́rẹ tún pé gift. Jẹ́kọ́lá Yẹmí jẹ́ kí gbà yìí sunwọ̀n, jẹ́ kí ọ̀rọ̀ ọ̀fẹ́ wa yìí dára ń bá dá. Èmi ò kì í ṣe Romeo, kò kì í ṣe Juliet, àmọ́ fẹ́ wa yìí gan orísun ìyè, orísun ọ̀rọ̀, orísun ìyè òun mọ́ ìgbóná. Ìwọ lòdùkọ́ lòdòdó tí ń bẹ lágbàlá mi. Ìwọ lòdòdó ẹlẹ́rìndòdò tí ò jẹ́ńjẹ́ dòdò pẹ̀lú àwọn aláì lódòdó wò ó bí bá ní gúnyán fún ọkọ̀ yóò rí ẹ mọ́ níbẹ̀. Nítorí iyì obìnrin ni kó mọ ẹ mọ́ yàtọ̀ sí àfẹ́. Òdodo lèyí tí mo wí fún ọ yìí kò sífẹ̀ níbẹ̀ ẹni bá lóun ò tẹ́rù mọ́ bí èyí tí ó lò ní kó yá mú. Èmi lè tòkè yín rìn lọ sókè òun láti rí i pé kò sówú lọ́dẹ̀dẹ̀ wa. Ìbàdí àrùn yọ lókèrè ogun rege kórí inú egbó má bàa tòjíjí Èdùmàrè jọ̀wọ́ jogún wà fún un. Ìbàdí àrùn yọ lókèrè ogun rege. Alábẹ̀bí ìfẹ́ ayọ̀ mi jàǹtò. Alábẹ̀bí ìfẹ́ ayọ̀ mi gún régé. Kórí inú rí ó má má bàa tòde jẹ́. Kó o lè rínú bí sùn bí wálẹ̀. Àbẹ̀bí mi ọ̀wọ́n. Ọ̀kí ni ọmọ ọlọ́jà ẹyẹ. Mo mú gbọ́ títí kò sẹ́yẹ tó kí. Èdùmàrè ló bá labalábá wá ní àtòkò ló ṣe bùgbé. Ohun Elédùmarè ló fẹ́ mi ṣẹ̀ṣọ́ ọwọ́. Ohun Elédùmarè ló fi ìkarahun ṣe lé ìgbín. Bẹ́ẹ̀ ìgbín mi ò ní ràjò láì ní karahun ẹ̀ lọ́wọ́. Aṣẹ̀dó màmá ṣe o tó kọ́ mi tí òwúrọ̀ sínú kòkó obìnrin. Àbẹ̀bí akọ ajá lọ́la àgọ́ àlà ní iye òṣùpá aya bí ìlẹ̀kẹ̀. Ọrùn rẹ ní ṣèjìká ìlẹ̀kẹ̀, ayé ẹni òṣèlú bẹ̀rẹ̀ káfílẹ̀kẹ̀ síbi ayé ẹlòmíràn. Èmi làlà bí ọkọ Àbẹ̀bí, ọmọ òkọlẹ̀kùn bó lẹ́tà, àjẹ̀bí ọkọ lẹ́nu. Èmi lọ́mọ àjẹ́ létí kì í jẹ́ kí tòde pani. Àwa ni kúlùdù, ọmọ àtò òkú jẹun, ọmọ àtàyè sọ̀rọ̀. Òkúta agbẹ́lọ́jà tí ó tà lọ́mọ aráyé dáṣọ púpọ̀ pèlè eégún. Ògùngùn ọmọ bá kú lọ yóò lẹ́jọ́, bá kú lóko ní ìdápọn, ọmọ òkú ẹ̀kọ́ ìjàgbàkà.